وسهلا. وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا. Ètò Kọ́dìrì Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ̀ ní ṣọ́gbọ̀n wẹ́rin ni. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáàjìyàn lọ́bẹ̀ o. Ètò Kọ́dìrì Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé.
Tó ẹ já máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí nílé lóko àti lẹ́yìn odi àti ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí ìṣe wa tẹ́ẹ̀dẹ̀ ti mọ̀ pé ní gbogbo ìgbà ọ̀rọ̀ tó bá ń lọ, a ti sọ pé a ní jẹ́ kí etí yín ó di. Ìyẹn ni pé gbogbo bó bá ṣe ń lọ, òun náà láṣẹ mọ́ mo wá fún yín. Ẹ̀yin ẹ̀ kàn jókòó síbi tẹ́ ẹ wà kẹ́ ẹ máa retí update tuntun. Bó bá ṣe ń jáde làwọn kàn máa gbé jáde, a kàn máa bá yín jà jùlẹ̀ bí àpò ẹ̀wà, tẹ́yìn ó sì láǹfààní àti máa gbádùn ẹ̀. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ fún yín pé oríṣiríṣi àwọn èèyàn pẹ̀lú ọjà tí wọ́n ń tà. Àwọn kan wà tí pé electronics ni wọ́n ń tà.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yá yín jù láti ṣe bẹ́ẹ̀ ni. Ṣé ẹ̀yin ń tẹ electronics ni?
Ẹ láwọn kan wà.
DJ Babs, kí ló lè fa bẹ́ẹ̀ ni táyé bọ̀bọ̀ ṣe?
Bàbá. Àwọn ọlọ́mọ tó ṣe bẹ́ẹ̀ ni fún ara ló ń fún wọn.
Àwọn kan wà tí wọ́n ń ta electronics ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan dẹ̀ wà tí pé oúnjẹ ni wọ́n ń tà.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n ṣe rí tọ̀dọ̀ tiwa, ẹjọ́ làwa ń tà.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí tá a bá ti rí ọ̀rọ̀ tó bá lọ lọ́tún, ọ̀rọ̀ tó lọ lọ́sì, tá a bá ti gbàjọ, tá a bá ti sọ di Lódìndí, ó ti dóúnjẹ fétí tiwọn.
Lódìndí. A tún wá fọn kakalẹ̀, a tún tún yẹ̀ wò.
A wà tún yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìta ń try láti sọ ni pé eléyìí tó tún ṣẹlẹ̀, a máa gbé wá báyìí. Òun lọ̀rọ̀ kan tí Tinubu sọ. Tinubu sọ̀rọ̀ pé níbi tọ́rọ̀ ń lọ yìí o, àwọn máa pẹ̀tù sí àwọn ajìjàngbara nínú. Mò ń bọ̀ ń bẹ́ o, odidi ọ̀rọ̀ kan tá a gbé wá ni. Ṣùgbọ́n mo máa ń sọ fún yín pé ètò ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sọ́dọ̀ àwọn tó ṣe ń gbọ̀wọ́ ètò, ká ṣàlàyé nǹkan tí wọ́n ń tà fún yín, ká ṣàlàyé nǹkan tí wọ́n ń ṣe fún yín, torí pé mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ máa jẹ àǹfààní nǹkan tí wọ́n ń ṣe nílé iṣẹ́ wọn. Àwọn méjì ni. Alákọ̀ọ́kọ́ ní iléeṣẹ́ OEA Apps. Ṣé ẹ mọ̀ pé níléeṣẹ́ OEA Apps, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti jàǹfààní wọn gan látàrí pé àwọn agbára ìbílẹ̀ tí wọ́n ní. Mo sọ fún yín pé bàbá ìdídì jogún agbára ìlọ́wọ́ ìyá tó bí wọn ni. Ṣé ẹ mọ̀ pé ó ti tọ́jọ́ mélòó kan tá a ti ń sọ̀rọ̀ nípa Progress Water? Progress Water yẹn, ó jẹ́ omi ìṣẹ̀ǹbáyé tó jẹ́ pé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, bàbá yìí dìídì jogún ẹ̀ lọ́wọ́ ìyá tó bí wọn ni. Mo ti máa ń tẹnu mọ́, bàbá yìí ló máa ń sọ pé gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ ní lọ bá wọn o, ṣùgbọ́n agbára kan ń bẹ nínú omi, agbára kan wà tí wọ́n máa rán sí omi ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó bá dàbí ìṣòro fún yín yóò sì máa kúrò nínú ìgbésí ayé yín. Ẹ̀yin lẹ wá mọ̀rú problem tẹ́ ń face, ẹ̀yin lẹ mọ̀rú problem tí ó ń yọ ayé yín lẹ́nu for now. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ pé oníkálukú abetí ẹ̀ lára? Ẹ̀yin lẹ mọ̀ kí ni problem gan tẹ́ ń face spiritually. Iléeṣẹ́ OEA wọ́n ní ká sọ fún yín pé pẹ̀lú Progress Water, omi tá à ń sọ yìí, kò ń ṣe pé máa ra omi níléeṣẹ́ wọn o, ṣùgbọ́n ní àṣírí kan àti àṣẹ kan tí wọ́n máa pa Mo sọ fún pé bàbá ìjogún àṣírí yẹn lọ́wọ́ màmá tó bí wọn ni. Ṣé ẹ mọ̀ pọ̀rọ̀ lé ayé àṣírí ni, àṣírí ayé dẹ̀ rèé, ó lójú àwọn tó yé. Ọlọ́run wá fi sọ́wọ́ àwọn kan ju àwọn kan lọ. Progress Water, òun ni agbára omi tí àwọn èèyàn tún ń ta sí láti iléeṣẹ́ OEA. Gbogbo nǹkan tó bá wá dàbí ìṣòro fẹ́yìn náà, ẹ try, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ sọ fún wọn pé ẹ gbọ́ tí Quadri Hamzat ti sọ̀rọ̀ nípa Progress Water. Ẹ̀yin ẹ sọ pé kán ṣàlàyé ẹ̀ fún yín dáadáa. Tó bá ti ṣàlàyé ẹ̀ fún yín, nínú ọkàn yín, ẹ̀yin náà wàá mọ̀ bóyá ẹ nídẹ̀ abẹ́ ẹ nídẹ̀. Ẹ jẹ́ fún yín ní nọ́mbà wọn: +34 603 840 850. Ẹ lè pe nọ́mbà yìí lórí WhatsApp, ẹ dẹ̀ lè pe lórí direct call: +34 603 840 850, +34 603 840 850. Progress Water, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé nǹkan tẹ̀ ń go through fún aláṣẹ àtolúdarí iléeṣẹ́ OEA. Ẹ wá sọ fún ẹ pé Progress Water yẹn, ẹ̀yin náà ní interest, ẹnì kan ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ fún yín àti bẹ́ẹ̀ ṣe máa rìn tí Progress Water fi máa wúlò fún ìṣòro tẹ́yin náà bá ń kojú lọ́wọ́lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú ìpolówó tá a gbé wá kó tó di pé a tẹ̀wájú lórí ètò, òun ni tiléeṣẹ́ Olamos Realty and Construction Company. Mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti ń pè mí wípé àwọn fẹ́ wá ra ilé sí Ghana o. Àwọn rò pé bóyá nǹkan tó ṣe é ṣeré ni. Tẹ́lómi bá gbọ́ price tí wọ́n ń talé, wọ́n ń ya dànù ni. Ẹlòmíà ní dáná sáwọn lè ralẹ̀. Ìgbà tí wọ́n bá tó gbọ́ iye owó tí wọ́n ń talẹ̀ ní Ghana, ah, wọ́n á tún ya dànù. But iléeṣẹ́ Olamos Realty and Construction Company, àwọn wá dìdì lọ sí àdúgbò kan, wọ́n dìdì ra ilẹ̀ yẹn tó pọ̀. Wọ́n làwọn dìdì fi ilẹ̀ yẹn lẹ̀ fún gbogbo Nigerians táwọn náà bá fẹ́ nílé ní Ghana. Gbogbo ilẹ̀ Ghana ń lọ pẹ̀lú document ni o. Kò sí nǹkan tó ń jẹ́ pé tí Ghana bá fẹ́ lé Nàìjíríà kúrò nǹkan, no, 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 kò sí nǹkan tó jọ yẹn. Tó bá ti ní document yẹn lọ́wọ́, torí pé Ghana ò kì í fi document ṣeré. Ṣé wá rí ilẹ̀ tí iléeṣẹ́ Olamos Realty and Construction tí wọ́n rà yìí? Wọ́n ra ilẹ̀ yẹn tó pọ̀ gan, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gètà fún àwọn Nigerians. Ìyẹn ni pé nínú estate yẹn, Nigerians nìkan ló máa wà ń bẹ̀. Ghana bíbá ló dẹ̀ wà. Ẹ̀yin náà máa jàǹfààní ilẹ̀ yẹn torí pé owó ilẹ̀ yẹn ò pọ̀, kò ju bí 1.2 million sí naira equivalent. Ẹ wò, just 1.2 million, 20,000 Ghana cedis ní ṣìrò cedis. Ní ṣìrò náírà, kò ju bí 1.1 àbí 1.2 gan lọ for now. Àwọn èèyàn ti wá ń bolẹ̀ yẹn wìtìwìtì torí wọ́n ra ilẹ̀ yẹn tó pọ̀ gan. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gètà fún gbogbo àwọn Nigerians nìkan ni wọ́n ń talẹ̀ yẹn fún, so that ọjọ́ iwájú inú estate yẹn, Nigerians nìkan ló máa wà ń bẹ̀. Ẹ já wo ìpolówó wọn. Tẹ́ bá ti wò, ẹ̀yin náà tètè pè wọ́n, máa pe nọ́mbà wọn fún yín. Tẹ́yin náà bá fẹ́ nílé àbẹ́fẹ́ nílé Ghana, ó ti dìrọ̀rùn báyìí o pẹ̀lú iléeṣẹ́ Olamosh Realty and Construction Company. Àwọn ti ra ilẹ̀ yẹn tó pọ̀, wọ́n ń gé ta ní one one plot, àbẹ̀ni tó bá ní di two plots, even 1.2 ta tó ń sọ yẹn gan. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n tún gbà yín láìkẹ́ tó san lẹ́ẹ̀mẹrin? Ṣé ẹ rí i pé wọ́n ti bá yín mú dìrọ̀rùn pé ah, ẹ̀yin náà fẹ́ nílẹ̀ Ghana níbi tó jẹ́ pé ilẹ̀ tó kéré jù bíi 10 million, 15 million bọ́n ṣe ń talẹ̀ ń bí nìyẹn. Ẹnìkan wá ní òun ti ra abìkan o, ó wá ń gé ta fáwọn Nigerians. Estate tó jẹ́ pé gbogbo nǹkan ló máa wà ń bẹ̀ lọ́jọ́ iwájú ni. Wọ́n tún wá ní kí ẹ sanwó yẹn lẹ́ẹ̀mẹrin. Ẹ jẹ́ gbọ́ polówó yẹn, mọ̀ bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Ọlárẹ̀wájú Moshood tí gbogbo èèyàn ń pè ní Ọlámọ̀ṣ. Ní ìlú Ghana bí ni èmi tẹ̀dó sí tí mo ti ń gbé bí láti ọjọ́ tó ti pẹ́. So àmì ní aláṣẹ àti olùdarí Ọlámọ̀ṣ Realty and Construction tó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe òwò ilẹ̀ àti ilé kíkọ́ àti títà ní ìlú Ghana. Àǹfààní ńlá kan ni ó yọjú. Estate ilẹ̀ kan ní iléeṣẹ́ tèmi ń tà ní ọwọ́lọ́wọ́ báyìí tí mo ń pé àsìkò ti tó láti jẹ́ káwọn ọmọ Nàìjíríà náà wá jẹ àǹfààní ẹ̀. Ìwọ tó bá jẹ́ ọmọ Nàìjíríà tó wà ní Nàìjíríà tàbí wà ní òkè òkun tó ti ń wá ọ̀nà láti ra ilẹ̀ tàbí kọ́lé sí ìlú Ghana, àǹfààní ńlá ló ti wá sílẹ̀ fún yín báyìí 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 báyìí. Ilẹ̀ ń lọ fún pọ́kúlówó ẹ̀ tí price ẹ̀ dẹ̀ máa increase from December 19. Estate wa yìí, à ń pè ní Seaside Estate. Ìrìn ìṣẹ́jú 4 sí 5 òun lè máa rìn tẹ́ máa fi kọ́ àwọn beaches àti resort ní around wa.
A lè lọ sí Google ká lọ search White Sand Beach Resort. Ìrìn ìṣẹ́jú 4 lẹ máa rìn tẹ́ máa fi débẹ̀. Ẹ lọ Google Las Vegas Beach, ìrìn ìṣẹ́jú 4 sí 5 lẹ máa rìn tẹ́ máa fi débẹ̀. Ẹ lọ Google Village of Hope, ìrìn ìṣẹ́jú 2 òun lẹ máa rìn tẹ́ máa fi débẹ̀. Private schools wà níbẹ̀, hospitals wà níbẹ̀, government school náà wà níbí bí. So estate wa, gated estate ni. A máa ní mall níbẹ̀, a máa ní recreational park níbẹ̀, a máa ní tech hub níbẹ̀, a máa ní knowledge park níbẹ̀, a máa ní greening areas níbẹ̀ at a whole lot, well demarcated. Ẹ lè ra half plot, ẹ lè ra full plot, ẹ lè ra two plot, ẹ lè ra sílẹ̀. Ẹ̀yin tẹ́lẹ̀ fi ṣe business, ẹ lè ra ìnẹ́fẹ̀ta, a máa bá yín rà, a máa bá yín gbé fẹ́ lómi. So opportunity ńlá.
Bí nǹkan tá à ń sọ, àfikún bẹ́ẹ̀ náà lẹ ti gbọ́ yẹn pé kódà kò jẹ́ pé ẹ fẹ́ ra pamọ́ tẹ́yìn náà tó fẹ́ fi ṣe business, ẹ tó lè ra lọ torí owó ẹ̀ ṣì wà ńlẹ̀ sìn. Tá a bá fi máa rí láti December ending sìn, owó yẹn máa shoot up lọ sókè ni o. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀tọ́ ní trend wọ́n ti tètè ń bò wìtìwìtì pé ó yẹ máa sanwó yẹn díẹ̀ díẹ̀, máa sanwó yẹn díẹ̀ díẹ̀. One plot kò ju bí 1.2 million lọ, wọ́n tún á ní kẹ́ ẹ tó san lẹ́ẹ̀mẹrin. Ah, orí ọ̀fẹ́ ni. Ẹ jẹ́ fún yín ní fóònù nọ́mbà wọn kẹ́ ẹ pé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Olamosh Realty and Construction Company. Ẹ bi wọ́n léèrè pé ọ̀rọ̀ ilẹ̀ Ghana yẹn, ẹ jẹ́ kí wọ́n pẹ́ yín náà ní interest. So opportunity ló jẹ́ ń sìn kó tó di pé owó yẹn máa lọ sókè. +233 578 631 011, +233 547. No, ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa o, ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa: +233 547 631 011, +233 547 631 011. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +233 547 631 011. Bó ṣe jẹ́ nìyẹn ò ní abala tí iléeṣẹ́ Olamosh Realty and Construction Company. Ẹ̀yìn DJ Babs, ṣé kí àwọn ará lé.
Ah, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè.
Tó ẹ̀ka ẹ̀ ń sáré ni.
Irọ́.
Ẹ̀jẹ̀ mi hẹlẹhẹlẹ.
Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo ara lé tó ń wò wá, bó jẹ́ láàárọ̀ ni, bó jẹ́ ọ̀sán ni, bó jẹ́ àṣálẹ́ ni, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá.
Àdúpẹ́.
Ojú yín ò ní fọ́, etí yín ò ní dé. Adúpẹ́ lọ́wọ́ yín pé gbogbo ntẹ́ bá ta bá gbé wá ilẹ̀ ń bá wa tẹ́wọ́ gbà. Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé tí ẹ nífẹ̀ẹ́ wa, àwa náà nífẹ̀ẹ́ yín gan. Elédùmarè a máa nífẹ̀ẹ́ yín náà.
Àmín.
Orúkọ mi Balógun Babájídé ni, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Tó ayé gbẹ̀gbẹ̀.
Ẹ kábàákì gbogbo àwọn etí tó ń gbọ́ wa pátápátá níbi tí ẹ bá wà pé a kú àsìkò yípa àtúntì dé náà nìyẹn. Ẹ ká tó gbé àtúntò fẹ́ gbé tuntun jáde. Ẹ ọba òkè kó máa dúró ti gbogbo wa níbikíbi tá a bá wà. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayébọ̀bọ̀. Àtúntì dé náà nìyẹn.
Tó ẹ̀yin yẹn wa, eléyìí tá a gbé dé lọ́tẹ̀ yìí, òun ni àwọn ìròyìn kan tó dàbí ìròyìn kan eléyìí tó jẹ́ pé ó jáde, tá a sì rí pé kò ń ṣe nǹkan tá a lè fojú fò, àfi ká gbé yẹ̀wò. Òun náà lọ̀rọ̀ kan tí Tinubu sọ. Àwa mọ ìdí tí Tinubu fi sọ. Tinubu ní gbogbo àwọn ajìjàngbara tó ń bínú, Tinubu ní gbogbo wọn làwọn ò bá sọ̀rọ̀. DJ Babs.
Bàbá.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látàpá ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí Tinubu sọ yẹn?
Àwa gan ò fẹ́ kó bá wa sọ̀rọ̀.
Wọ́n nígbà tí Tinubu lọ ṣe ìpolongo ní ìpínlẹ̀ Ebonyi.
Ebonyi.
Mo rò pé àmọ́ tó rí àtàwọn nǹkan tó rí àtàwọn nǹkan tó rí. Tá a bá dẹ̀ sọ̀rọ̀ àjìjàngbara, ṣe bá ń sọ̀rọ̀ Yorùbá Nation wà ń bẹ̀, àwọn Biafra wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Biafra.
Now, Tinubu sọ̀rọ̀, ó ní gbogbo àwọn àjìjàngbara tó ń bínú làwọn bá sọ̀rọ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan. Tinubu ló sọ bẹ́ẹ̀. Ká tó wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lọ, kí lè rí sí àkọlé òkè yẹn?
Ṣe rí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí, gbogbo wa pátápátá la ti rí. Àwa tá a dẹ̀ jẹ́ Yorùbá Nation yìí náà, a dẹ̀ dúró lórí pé a rí n tó fẹ́ ṣe lọ́kàn wọn. Wọ́n fẹ́ play political gimmicks nìyẹn o. Ìsìn lọ́sẹ̀ mọ̀ pé àjìjàngbara wà láti yọ ọdún yìí. Ẹ́ a dẹ̀ ti ń lọ, a ti ń súnmọ́ election. Election kú bí kò tí bóyá ló pé 90 something days mọ́ báyìí.
Kò tó bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀.
Ìsìn la wá ṣe mọ̀ pé àjìjàngbara wà.
Ọmọ pé ìwà tẹ́lẹ̀ náà.
Àmọ́ Àkéré nú ayé, ìsìn la wá tóbi nú ayé báyìí.
bóyá ẹ kéré nú ayé ńgbà yẹn. Bó ti
Kò sí wàhálà, àwa náà ń dúró dé wọn. A fẹ́ gbọ́ balabulu tó fẹ́ wá sọ, torí a mọ̀ pé wọn ò ní tó fẹ́ sọ náà.
Ẹrù bẹ́ẹ̀ kò wà ní tọ́bẹ̀ sọ.
Oh, political gimmicks ni. Kọ́ bá dẹ̀ rò bí àwọn lè fi yẹn mú wa lórí wálé o.
Ṣé pé tí Tinubu tí Tinubu bá sọ pé òun fẹ́ kẹ́ gbogbo kẹ́ sọ̀kọ́m kẹ́ juwọ́lẹ̀
A dúró o. Sápàbò.
sápá ọ̀dọ̀ ẹ̀ pé kẹ́ gbà fóun, kẹ́ campaign kí gbogbo Yorùbá Nation kẹ́ gbà fóun.
Ká sọ kọ́m sápà ọjọ́. Kí ló dé táwọn ò gbà fáwa?
Òun lérò pé bóyá òun tóbi jù yín lọ́nà ayé ni.
Àwọn tóbi ju àwọn èèyàn tó ní àwọn ṣebí ìfẹ́ àwọn ọmọ ènìyàn lọ́dọ̀ àwọn ní tọ́ ìfẹ́ lọ fún presidency, wọ́n wá tóbi ju àwọn ọmọ ènìyàn yẹn lọ.
Ǹṣe ẹ̀gbọ́n tí ń sọ ti pẹ́ pé kẹ́ gbé kínní wa
Àwa adẹ̀ náà gbé fún wọn.
páwọn ló kàn.
Àwa náà dẹ̀ gbé fún wọn, àwa gangan náà ló kàn, àwa Yorùbá Nation ló kàn, a fẹ́ lọ ni.
Ok.
Tó bá ti lè succumb, tó ti lè succumb fún wa.
Àwọn ẹ̀gbọ́n yẹn máa le díẹ̀.
Ìyẹn máa le, so ó dẹ̀ máa le fáwa náà láti succumb fún wọn.
Ayé gbẹ̀ngbẹ̀.
Olótú.
Ọ̀rọ̀ rẹ o.
Àti dé náà nìyẹn.
Agbọ́pọ̀gà yín ní à ń fẹ́ bá gbogbo àwọn ajìjàngbara, ó lọ́ọ́ fẹ́ bá wọn sọ̀rọ̀ nítùbí nùbí.
Bẹ́ẹ̀ ni, olótú.
Ojú wo lẹ fi wọ̀rọ̀ yẹn?
Ẹ ojú tèmi fi wò ó ni wípé tẹ́ bá wo ọ̀rọ̀ tí aṣáájú Bọ́lá Ahmed Tinubu gbé kalẹ̀ pé àwọn fẹ́ bá gbogbo wọn nípàdé pọ̀, ẹ ó rí wípé nǹkan tí wọ́n ń pè ní leader gangan ni aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń ṣe yìí. Tó máa ń pè nǹkan ní leader, tẹ́ bá ń wo gbogbo campaign, gbogbo rally tí bàbá Bọ́lá Ahmed Tinubu ń lọ, ẹ rí i pé àwọn èrò ń tú jáde, èrò yàrá gbogbo state tó bá ń lọ, wọ́n ń tú jáde, wọ́n ń yẹ APC sí. Ṣùgbọ́n tí bàbá wa bá sọ pé àwọn fẹ́ lọ bá gbogbo àwọn àjìjàgbara nípàdé, ìyẹn ò ní pé wọ́n fẹ́ lọ bẹ̀ wọ́n o. Ìyẹn ò ní pé wọ́n fẹ́ lọ bẹ̀ wọ́n pé kọ́mọ̀ ṣe tó máa fẹ́ ṣe. Ṣùgbọ́n ìpàdé tó fi wọ́n fẹ́ lọ bá gbogbo wọn ṣe, kì í ṣe àwọn ìjàgbara Oòduà, àwọn Odùduwà nìkan o, àtàwọn Biafra, gbogbo wọn pátápátá ni.
Kò ń ṣe kọ́ lọ́ fẹ́ lọ bẹ̀ wọ́n.
Kò lọ bẹ̀ wọ́n o. Bàbá Bọ́lá Ahmed Tinubu wọn à ṣe tán láti bẹ̀ ẹnìkankan, torí pé gbogbo tí à ń ṣe yìí fún ìtẹ̀síwájú bí orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe dáa ni. So tí bàbá Bọ́lá Ahmed Tinubu, ìpàdé tó fẹ́ lọ bá wọn ṣe ni wípé òní à ń dìde rally, ọ̀la àwọn Oòduà Nation àwọn ń dìde tiwọn, ọ̀pọ̀lọpọ̀ ń dìde tiẹ̀ pé tá a bá ń bá báyìí lọ, pàápàá jùlọ àwa ọmọ ilẹ̀ Yorùbá, tá a bá ń bá báyìí lọ, ọ̀dàdà tí a ò ní pàdánù ọ̀nà méjèèjì, àti Oòduà Nation àti APC slot president, ọ̀nàdà tí a ò ní pàdánù ọ̀nà méjèèjì. Torí wọ́n máa ń sọ nínú ọ̀rọ̀ mi níbi pé ìgbà tí mo ní táwa wo àwọn ẹlẹ́yà kejì wa, àwọn Ìgbò wa, kò sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ tán, kò sí ewu tí wọ́n kì í bú Yorùbá tán wípé ẹ̀ ń tẹ́ gbé kalẹ̀ ó ní kinní kan lára, alárùn kinní kan lára ni. Àwa Yorùbá náà a sì ń tẹ̀lé àwọn ẹlẹ́yà kejì lẹ́yìn, à ń bá wọn bú ẹ̀ tó jó lórí wa, ẹ̀ tó jẹ́ Yorùbá tá a fà kalẹ̀. Ǹjẹ́ ṣé àwọn ẹ̀ táwọn fà kalẹ̀, ǹjẹ́ ṣáwọn fi ọjọ́ kan burí ẹ̀ táwọn fà kalẹ̀? Ṣé bí àti PDP ló ti jáde? Ebi PDP ta lóru fún over 16 years tán bàlù jẹ́.
Ìyẹn ẹ sọ̀rọ̀ nípa Peter Obi.
Ìyẹn Peter Obi, ṣé bíbẹ̀ ló ń ti jáde? Ìgbà tó dẹ̀ lulẹ̀ gbà tán díje fún presidency race ticket tó lulẹ̀ ń bẹ̀, ó lọ sí APC. APC tó lọ, àwọn ọmọ Ìgbò ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń lé Biafra, gbogbo wọn á sọkàn padà pé káwọn tẹ̀lé ọmọ tàwọn.
Ó lọ sí Labour lẹ́fẹ̀ẹ́ sọ.
Sorry, ó lọ sí Labour.
Ó lọ sí Labour, ok.
Àwọn tó wá jẹ́ àwọn ọmọ Ìgbò tiẹ̀, gbogbo wọn wá sọkàn pé ká ogun á fi Biafra lẹ̀, wọ́n á follow ẹ̀, gbogbo wọn á support Labour Party. Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn òde ti torí ẹ̀ pé torí pé APC ti ba ìlú jẹ́ kán fi APC sílẹ̀, torí pé àwọn mọ̀ pé àwọn lè ṣe pé gbogbo táwọn ní kí Buhari ṣe kò ṣe. Buhari rule Nàìjíríà based on tribalism ni.
Àwọn ìwà ní Tinubu náà ló gbé wá sí.
Ah, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn.
Tinubu kọ́ ló gbé wa, Tinubu ló fà wá pé ẹni tó lè bá wa ṣe ni.
Kò wá bá wọn ṣe.
Ẹ kò wá bá wa ṣe tó kì í ṣe Tinubu ló mú wàhálà tó léde Nàìjíríà.
Bàbá Tinubu rẹ̀ tẹ̀lé wọn tẹ nínú, wọn tẹ nínú gbà yẹn.
Ìgbà tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan àdá sọ̀rọ̀ yín, ẹ̀yin Oòduà, mo jẹ́ kẹ́ farabalẹ̀ sọ̀rọ̀ yín tán.
Ẹ sọ ẹ sọ
Ìgbà tí ìgbà tó mú Buhari wá, kò mú wa, kó mú wa pé dandan kẹ́ ẹ dìbò fún.
Ayọ̀.
Ah.
Ó lẹ́nu ó lè bá tún Nàìjíríà ṣe.
Kò sí wàhálà.
Gbogbo ìsìlẹ̀ tẹ̀ka tẹ̀ ẹ dìbò.
Ṣé wọ́n ti wá ṣìkàtẹ̀ báyìí lẹ́yìn sọ àbíwò?
Ẹ
Ṣé kìí ṣe ti ṣìkàtẹ̀ báyìí?
Àṣìkàtẹ̀ àdìbò fún ni, a dẹ̀ rí i pé tribalism náà fi rúlù Nàìjíríà nígbà táwọn ajínigbé àwọn Haúsá tó ń pa gbogbo àwọn Yorùbá, kò sí nǹkan tí Buhari ṣe sí i. Nígbà tí wọ́n dẹ̀ fa bàbá Tinubu sílẹ̀ pé kó wá dupò ààrẹ, A sọ pé tí Tinubu àti ẹ̀ lè ṣe kankan ní orílẹ̀-èdè Nàìjíríà bọ̀ pé yóò gbàgbé Yorùbá kọ́, kò lè gbàgbé Yorùbá. Bàbá Bọ́lá Ahmed Tinubu lè gbàgbé Yorùbá. Kí wọ́n padà sí ìbéèrè tẹ́ ẹ béèrè wípé ìpàdé tó fẹ́ ṣe, ìpàdé tó fẹ́ lọ bá wọn ṣe kì í ṣe ìpàdé pé wọ́n fẹ́ lọ bẹ̀ àwọn ajìjàngbara. Ìpàdé tó fẹ́ lọ bá wọn ṣe ni pé kájọ ní ọ̀rọ̀ ní ìtùbílù mi pé ipò ààrẹ tóun ń dìde fún yìí o, kì í ṣe pé ipò ààrẹ pé láti lọ múnú àwọn Haúsá dùn àbí láti lọ múnú àwọn Ìgbò dùn. Ìjà Yorùbá náà làwọn náà fẹ́ fi ipò ààrẹ ìjà fún. Tá a bá sọ pé Odùduwà ní sẹ́pẹ́ àti stand àti stand, ọ̀nà wo la gbà stand? Tẹ́ bá lẹ stand, ẹ lè lọ sí ìlú ẹ̀yìn odi kẹ́ni pé ipẹ́ lọ stand níbẹ̀. Tẹ́ bá lẹ fẹ́ stand ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lè fi lọ́ọ̀ mú wa pé àwọn Yorùbá ló ń da orí orílẹ̀-èdè Nàìjíríà rú. Nígbà tó máa kó sójà síta, Oòduà mélòó ló fẹ́ dúró?
Ṣé pẹ̀lú pé bóyá àwọn ò ní fẹ́ dúró?
Olóòtú ẹ̀wọ̀n ìjà tán ara jẹ, àwọn mélòó ló fẹ́ dúró tán para ní Oòduà Nation pé àwọn stand, àwọn stand? Ọ̀pọ̀lọpọ̀ tó ń pẹ́ pé Odùduwà Nation pé àwọn stand, ẹ̀yìn odi náà wà. Àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n mọ̀ tẹ̀síwájú pé ó yẹ, ó yẹ, ó yẹ, bọ́ síwájú pé a ti gbé Oòduà Nation.
Bọ̀ ṣé ìgbà pé abá bàbá Akíntóyè sọ̀rọ̀ jù ní lórí ìkànnì wa yìí?
Ẹ èmi náà yẹ sọ sí pé
tí bàbá yìí dẹ̀ sọ̀rọ̀ pé no going back náà ni.
Kì í ṣe QH Radio nìkan ni ẹ lẹ́tì kọ́kọ́ bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sọ tipẹ́.
Ibẹ̀ sì kọ́ ní Yóò pín sí.
yóò pín sí. Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa sọ no going back náà ni pé no going back wọn náà ni pé káwọn Yorùbá kan fọkàn balẹ̀ náà ni. Bọ̀ pé ẹ wá fẹ́ gba ìjọba ńgbà tí election ń bọ̀, wọ́n máa tag Yorùbá as even as a terrorist pé àwa là ń dà lóru. Wọ́n dẹ̀ federal government á dẹ̀ kó sójà jáde. Federal government á kó sójà jáde, wọ́n á dẹ̀ waste life àwọn ọmọ ọlọ́mọ. Gbogbo àtàpà no going back, gbogbo wọn jókòó lẹ́yìn odi, gbogbo wọn jókòó lamẹ́ríkà, wọ́n jókòó ní Italy, gbogbo wọn jókòó UK, wọ́n ṣe no going back. Mélòó ni wọ́n ló ń wọlé tó ń ṣe no going back? Nígbà táwọn Biafra táwọn pariwo pé àwọn ò fẹ́ Nàìjíríà mi, pé Biafra làwọn fẹ́, gbogbo wọn jókòó sí Nàìjíríà ni. Gbogbo wọn kájọ sọ́run tán kó bọ jáde pé àwọn ò fẹ́ mọ́. Ṣùgbọ́n tó yàtọ̀ dẹ̀ pé ọmọ àwọn ti jáde ní Labour Party, gbogbo wọn sì dákẹ́ káwọn support ọmọ àwọn. Gbogbo tí àwọn Ìgbò dẹ̀ ń lé tí Peter Obi bá wọbẹ̀ láti gba òmìnira wọn fún wọn ni, kì í ṣe láti wá tó orílẹ̀-èdè Nàìjíríà àfi tá a bá ń tanra wa. Gbogbo Yorùbá tó bá ń tẹ̀lé Peter Obi, àfi tá a bá ń tanra wa ni. Ọmọ Ìgbò lè wá rúlu ẹ pé kó wá gbà wálẹ̀ ipe kó wá tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, àfi tá a bá ń tanra wa ni.
Àfi tá a bá ń tanra wa.
Peter Obi ó fẹ́ wá gba Biafra fún wọn ni. Ó fẹ́ wá declare Biafra fún yes, gbogbo ìyà tó ti jẹ Ìgbò sẹ́yìn ló fẹ́ wá gbà padà fún, àfi tí Yorùbá bá ń tanra wọn.
Ok.
Ìgbà náà mo ti rí i pé bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu wọ́n fẹ́ bá wọn ajìjàgbara nípàdé pé gbogbo tá à ń ṣe yìí o kò lè pé àwa Yorùbá àfi tá a bá ń tanra wa.
Ok, ẹyin DJ Babs, DJ Babs.
Aláyè Ẹ ṣe olóòtú.
Kó kẹ́kẹ́ tiẹ̀ tó sọ̀rọ̀. Èwo tó ní tí atata tó tó àbí nǹkan ta ló tó ń jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n sẹ́ni tabasha ti ń sọ àwọn tó yé wọ́n mọ̀. Èwo ni kéèyàn fẹ́ pé kéèyàn fẹ́ sọ̀rọ̀ kó máa ṣe bala búlú búlú bala, kó má lọ́rọ̀ sọ, kọ́rọ̀ má dà mọ́ wọn lé, kọ́rọ̀ má dà geere lẹ́nu wọn.
Bàbá ń sọ̀rọ̀, ibi ẹ̀ máa ń sọ̀rọ̀.
Wọ́n ń sọ̀rọ̀ kí ni lọ́fẹ́ pé APC lọ́fẹ́ ní God bless APC, lọ́ní God bless PDACP. Ẹ ẹ nínú àwọn yẹn ní ká fi ṣe president. Àmọ́ kò ṣe kọ́kọ́ ìgbà tẹ́yìn náà sọ̀rọ̀ sí, mo dákẹ́ o, mo dákẹ́ o, mo dákẹ́ o. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ṣe rí ibi tó ti sọ pé èmi ò gbà pẹ̀lú ẹnìkejì mi pé ẹ Peter Obi ẹ ó fẹ́ wá gba yìí, ẹ ó fẹ́ wá ṣe kínní ọmọ ìlú tiyín. Kí ni assurance ẹni tẹ́yìn lẹ́yìn fà lẹ̀ tó jẹ́ Yorùbá tá a jọ ń sọ Yorùbá yìí? Kí ni assurance pé òun náà fẹ́ wá gba, òun náà fẹ́ wá ṣe kínní ni, ó fẹ́ wá ṣèjọba ni?
Assurance ibẹ̀ ni wípé
Mo tiẹ̀ láìpẹ́ ẹ̀yin lẹ́bi wọ́n léèrè.
Assurance ibẹ̀ ni pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, owó kọ́ ló ń lé mọ́. Orúkọ kọ́ ló ń lé mọ́.
Ṣé lóòótọ́?
Iyì kọ́ ló ń lé mọ́.
Ṣé lóòótọ́?
Ó fẹ́ wá tún orúkọ ṣe padà fún pé orílẹ̀-èdè Nàìjíríà tó bàjẹ́.
Lórúkọ tó bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Orúkọ bàbá Bọ́lá Ahmed Tinubu ò bàjẹ́. Ẹ tó bá ní irú Bọ́lá Ahmed Tinubu nínú ẹbí ẹ̀ yóò mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀ya.
Ẹ tó bá ní irú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ẹbí ẹ̀ yóò mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àfi ẹ tó bá jọ́ tẹ̀ Yorùbá lókù.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò ní bẹ́ẹ̀
Àwa Yorùbá ọlọ́tẹ̀ ni wá.
Ẹ ọlọ́tọ̀ náà lẹ̀ lẹ́yìn ẹ̀yin tẹ́ ń tẹ̀lé bàbá tẹ́ ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ pé bàbá yìí ẹ̀ tí ẹ̀ ò gbé ní tó ń ṣe.
Ẹ ṣe ògbé tó ṣẹṣẹ́ yìí jọ́ lọ. Wọ́n lẹ́tì ògbé, wọ́n lẹ́tì ògbé, ọ̀pọ̀lọpọ̀ ti kú.
Ìṣẹ́jú ìṣẹ́jú lẹ máa lọ máa ṣáàjì bátìrì. Ẹ tún máa lọ n tá a ṣe ta ibi tá a ti Yar'Adua dé òun nìyẹn. Yar'Adua máa ṣe, Yar'Adua máa ṣe, Yar'Adua kú.
Ọ̀pọ̀lọpọ̀ ń kú lóde Nàìjíríà, bàbá ó ń sùn òǹjí ẹlẹ́tì.
Bàbá lọ ṣáàjì bátìrì ni, bàbá lọ ṣáàjì bátìrì ni.
Àwọn tó ń kú látàkì ló táwọn lọ ṣáàjì bátìrì wọn.
Ok.
Ọlọ́tẹ̀ làwọn odò àlẹ́
Tó bá jẹ́ pé bàbá wa Tinubu tẹ̀ sọ yìí, bàbá Tinubu tẹ̀ sọ yìí, Bàbá Tinubu tẹ̀ sọ yìí, bàbá Tinubu tẹ̀ sọ yìí,
no going back.
Àtijọ́ tí nǹkan ti ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, ẹ̀ẹ́kẹ́ lóore tó jáde pé ẹ̀yin ọmọ Yorùbá o, mo bá yín kẹ́dùn o. Àfi kí nǹkan ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá kó fò sílẹ̀ Haúsá, ẹ̀ẹ́dẹ̀ ní káwa Yorùbá ká support èèyàn yẹn.
Ẹbí ayé bọ̀bọ̀ pé kí ló fa arú.
Kí ni tó fà á? Ẹ tún máa sọ pé ọlọ́tẹ̀ náà tún nìyẹn, sọ́tẹ̀ náà lọ́ ṣe yẹn.
Táwọn ti ń rí ròyìn tiwọn pé Yorùbá ṣe nǹkan wọn kẹ́dùn Yorùbá.
Lẹ́yìn ó dà, ibo ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí Tinubu lọ bẹ̀ tó lọ bá wọn kẹ́dùn?
Wọ́n láwọn ibi tó ti rí ròyìn tiwọn.
Àwọn ọmọ tó ti ń rí ròyìn tiwọn.
Ooo, ẹ mo ṣe ti béèrè question sí tí ìgọ̀gọ̀ sọ jáde.
Kí ló ṣẹlẹ̀ ń gàngàn?
Kò sí nǹkan kan tó
Kí ló ṣẹlẹ̀ ń gàngàn? Ẹ lọ lu agbára ní gàngàn pé ẹ lọ lé àwọn Haúsá dànù, àwọn Haúsá padà wọ́n ń pa yín, ẹ wá ní kò ń jáde. Ṣé ò jẹ́ gómìnà Ọ̀yọ́ State ni?
Ṣe ń gbọ́ bọ́tọ́ ìgbà tí nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ṣé gómìnà ilẹ̀ Haúsá ni wọ́n?
Ṣe rí àwọn
Nígbà tí ilẹ̀ nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ṣé gómìnà ilẹ̀ Haúsá ni wọ́n?
Nígbà tí Sunday Igboho dìde pé òun fẹ́ lọ lẹ́wọ̀n yẹn kúrò ní gàngàn, ọ̀dọ̀ ta ló ti gbàṣẹ? Ṣé kò síjọba nílùú? Ṣé gómìnà ṣètò síbẹ̀? Ṣé fún ní go ahead tó fi lọ lu agbára tiẹ̀?
Ṣé ń gbọ́?
Ẹ lọ lẹ́yìn ẹ lọ pa àwọn èèyàn, òun wá rìtálẹ̀ tí wọ́n á pa àwọn èèyàn tí dáadáa wá ní kí Tinubu dìde.
Haúsá mélòó lọ?
Ṣé Tinubu jẹ́ gómìnà Ọ̀yọ́ State?
Àtijọ́ tó ti ń pa Yorùbá, tó ti ń pa Yorùbá, tó ti ń pa àwọn èèyàn.
Ẹ jẹ́ ká máa ronú wò.
Tó ti ń pa àwọn èèyàn. Ẹ̀ẹ́kẹ́ lóore tọ́nà pa Haúsá, ẹ̀ẹ́kẹ́ lóore tọ́nà pa Haúsá, wọ́n ń fa àwọn Haúsá, wọ́n ń fa wọn fáwọn ọlọ́pàá ni.
Bá a fẹ́ bá a kọ̀, come February 2023, Bàbá Bọ́lá bẹ̀ Tinubu yóò jáwé olúborí, yóò wọlé.
Lágbára Ọlọ́run.
Oòduà no going back. Wọn bá ṣe máa sọ ní ogun wọn à ní structure kankan.
Ẹ ṣe Ẹ ṣe manifesto tí yín, manifesto tí yín tẹ kà ní the last time, òun náà lẹ tún túkà.
Gbogbo tó ń pò wọlé tó máa sọ̀rọ̀. Wọ́n mọ̀ sọ pé táwọn bá
Manifesto tí yín tẹ̀yìn kà ní the last time, òun náà lẹ tún wà túkà.
They don't have
Sẹ́yìn ní ẹ̀yin ní lẹ́mú Buhari wá kó wa sóko ẹrú.
Wọ́n wà lọ́wọ́ akókó sóko ẹrú. Ṣé ẹ̀wọ̀n àdìbò fún Buhari?
Oh. Ta ló ní ká dìbò fún? Ta ló ní ká dìbò fún?
Ṣé ti gbẹ́ ta wá sọ pé àwọn Oòduà Nation, ó kú díẹ̀ káàtó fún wọn.
Ok.
Wọ́n ní ta ló ní káwọn dìbò.
Bẹ́ẹ̀ ni, tábìlì.
Ṣé máa mú yàn, ṣé wọ́n máa fòkúsẹ́?
Ah, òun náà dẹ̀ ni ẹ̀hẹ́ nísìnyí ẹ wá mú Tinubu wá, ẹ wá ń pè wá lọ́lọ́tẹ̀ nítorí pé aṣọ́gbà ní ìdìbò fún.
Bẹ́ẹ̀ bá dìbò fún Bẹ́ẹ̀ bá Ọlọ́run ó gbé wọlé.
Ṣé gbọ́ ọ̀rọ̀ yín gan ti takora wọn. Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá dìbò fún, Ọlọ́run gbé wọlé.
Irọ́.
Èèyàn mélòó ló dìbò fún Ọbásanjọ́?
Jésù ni ò bá ti wọlé.
Ó Bẹ́ẹ̀ bá dìbò fún, Ọlọ́run gbé wọlé.
Jésù ni kò ti wọlé.
Ha, ayé wẹ̀wẹ̀.
Ọlọ́tọ̀ làwọn Oòduà Nation.
Wọ́n ní
Ẹ̀yin kò ṣe Yorùbá gidi.
Wọ́n ní ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ló ní ìjọba òun tóun gbìyànjú àti bọ́ sí i yóò wá gbogbo ọ̀nà láti rí i pé òun pẹ̀tù sí ọkàn àwọn ajìjàngbara tí wọ́n ń bínú lórí ìdí kan tàbí òmíì ní orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu sọ̀rọ̀ yẹn lásìkò ìgbà tó kópa nínú ìpolongo ìbò ààrẹ tó wáyé ní ilé ìjọba nípínlẹ̀ Ebonyi pẹ̀lú olùdíje sípò gómìnà ẹgbẹ́ náà nípínlẹ̀ ọ̀hún, Pa Ngele. Ó rọ àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC pé kí wọ́n lọ gba káàdì ìdìbò wọn o, èyí tí yóò fún wọn ní àǹfààní láti dìbò fún àṣeyọrí ẹgbẹ́ náà lọ́dún 2023. Tinubu ó fi kún pé kò sí ìdí kankan fún ìjà tàbí jàgídíjàgan láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ẹni tí yóò jẹ ààrẹ, nítorí òun yóò rí i pé oníkálukú ní ẹ̀tọ́ sí nǹkan tí wọ́n bá fẹ́, ìyẹn tí wọ́n bá lè dìbò fún un láti jẹ ààrẹ lọ́dún tó ń bọ̀. Ìtẹ̀síwájú la fẹ́, àlàáfíà la fẹ́. A rí i pé bó ti ń lọ ò dá lóòótọ́. Ìdí nìyẹn tá a fi rí dájú pé a bá àwọn tó ń bínú sọ̀rọ̀. Ìjà kí yanjú nǹkan o, tí a bá jókòó kí a jọ sọ̀rọ̀ pọ̀, a lè yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. DJ Babs.
Bàbá.
Tinubu ní pínpín òun ṣe solution.
Pínpín òun ṣe solution.
Ìpè kónkálukú ẹ̀jẹ̀ kẹ́mi ó tẹríba fẹ́mi.
Kẹ́mi tẹríba fẹ́mi, káwọn tẹríba fáwa.
Wọ́n náà ṣe jẹ́ káwọn ṣe ná.
Kọ́ lè tún kó wa sóko ẹrú ìmí àbí kọ́ lè kó gbogbo ohun tó kù tí wọ́n tó kù ńlẹ̀ tó yẹ ká pín, kọ́ lè kó gbogbo ẹ̀ dà sí ọ̀dọ̀ àwọn Haúsá. Alájì, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ohun tó ń sọ yìí, ṣé sìyìn ni wọ́n ṣe máa sọ fún wa pé wọ́n mọ̀ pé ajìjàgbara wà?
Mo rò pé time tó kàn wọ́n ṣe lọ bẹ̀ nìyẹn.
Time tó kàn wọ́n ṣe lọ bẹ̀ nìyẹn, tí nǹkan ti bàjẹ́ tán lọ́kàn wọ́n ṣe lọ bẹ̀, wọ́n ti pa gbogbo Yorùbá tán, Ọkàn wọn ṣẹ̀ lọ bẹ̀.
Ayé Tinubu ní bó ń ṣe rí nìyẹn o, pé kí pé ìjà ò lè yanjú gbogbo tó wà nílẹ̀.
Olóòtú, tẹ bá gbogbo tẹ kà lẹ̀, fún ẹ tó bá láròjinlẹ̀, fún ẹ tó bá ní àròjinlẹ̀ pé gbogbo tẹ kà pé Tinubu sọ, fún ẹ tó bá láròjinlẹ̀ yóò mọ̀ pé n tí Tinubu sọ, ọ̀rọ̀ tó ní ọpọlọ ni. Kí Odùduwà Nation àti APC kẹ́ ẹ mọ̀ jáde ọ̀la akàntanra wa ni, àfi táwa fẹ́ tú, àfi táwa fẹ́ padà sóko ẹrú ọ̀la mélòó tún kù, torí pé à ń fi àyè lẹ̀ fún àwọn PDP, Àtìkù, Haúsá láti wá rúlu àpàdà ni. Bẹ́ẹ̀ ni èyí táwọn pariwo táwọn sọ pé ẹ tẹ gbé bẹ́ẹ̀, ẹ bátìrì wọn charge ẹ̀ sẹ́yìn lọ́lọ́run tẹ̀ ẹ̀ dáa ni. Àwọn tí wọ́n charge bátìrì wọn, àwọn dà lónìí, èèyàn ń kú lónìí, wọ́n ń kú lọ́la. Ìbá kan ló kú lánàá tá a pariwo pé ọmọ kékeré ni ẹ kíná kíná ẹ bọ́ ń kú wọn lù wọ́n kú lọ́la. Ẹ̀yin wọn sọ pé àwọn kan sọ pé wọ́n charge bátìrì sẹ́yìn, ẹ̀yin lọ́lọ́run tó dáa. Bọ́lá bá lásìkò yẹn tó ẹ̀ bá charge bátìrì ẹ̀dọ́dún 10, bọ́lá bá lásìkò ẹ̀ tó ní sí ó tó náà nìyẹn.
Tásìkò ìwádìí tí tó bẹ́ẹ̀ bá ń charge bátìrì ẹ̀ lọ, yóò máa charge.
Nígbà tí Buhari débẹ̀, wọ́n parọ́ pé aláìsàn ni, aláàrẹ̀ ni, kínní kan kò lè dìde, kò lè ṣe gbá, kò lè ṣàwo. Buhari ń bẹ láyé, Buhari ó gbádùn ju ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀ Nàìjíríà mi lọ.
Àtẹ́lẹ̀ náà nǹkan.
Bẹ́ẹ̀ ni, ó gbádùn.
Bí president ni.
Ẹ ó gbádùn.
Bí president ni, ó ti kó kò níye oṣù tó fi kọ́kọ́ lọ.
Ṣùgbọ́n tẹ́mi ọmọ tẹ́lẹ̀ ni pé tábà tí àwọn Oòduà lè sọ pé àwọn ò ní gbà ìjà làwọn ò mọ̀ ìjà táwọn ọba ẹbí.
Àwọn ò sọ fún yín pa fẹ́ jà, ẹ má wulẹ̀ ẹ má Àjà afẹ́ jà, afẹ́ gba òmìnira ni.
Ìjà lẹ̀ ń jà. Wọlé òmìnira tẹ́fọ́lé ẹ̀ ní structure ẹ̀ fẹ́ gbòmìnira ẹ̀ ní plan kankan. Orin no going back lẹ́ ń kọ́ àti bàbá Fáṣọ̀rọ̀ tí orin no going back tó bá bí bàbá pé kí ni structure tẹ ní ẹ̀ ní kankan, ẹ jókòó lẹ́yìn òde ẹlẹ́yìn.
Bàbá Bánjí Akíntóyè lẹ fẹ́ sọ.
Bàbá Bánjí Akíntóyè, sorry. Ẹni pé no going back, no going back, ẹ jókòó lẹ́yìn òde ẹ pé no going back, plan wo lẹ́ni? Nígbà táwọn ebo jagun bí àfúrà wọn, wọ́n wọ inú ìlú wa ipa wọn ń já pé gbogbo ẹ̀mí àwọn, ẹ̀yin jókòó lẹ́yìn odi ẹ̀ pariwo no going back.
Ṣé ń gbọ́?
Plan wo lẹ́ni?
Àwọn tó wà Nàìjíríà yẹn ò ṣe yàn, àwọn tó ń jà fún ní Nàìjíríà ò ṣe yàn.
Ẹ̀yin tẹ́ jẹ́ agitator, ẹ jókòó lẹ́yìn odi káwọn ọmọlọmọlọ máa dúró, káwọn máa jà, kí àwọn federal government káwọn kó sójà kan máa pa wọn.
Ọ̀pẹ ní fọlọ́.
Wọ́n làwọn èèyàn pọ̀.
Aláìda làwọn àwọn ọlọ́tẹ̀ Oòduà Nation.
Kò sí wàhálà. Ọmọ wọn mélòó, ọmọ Tinubu mélòó ló ṣíwájú campaign?
Olóòtú, iṣẹ́ tẹ tún gbọ́ mi tàn béèrè, ọmọ Tinubu ń ṣíwájú campaign.
Lọ́jọ́ wo?
Ọmọ Tinubu bẹ̀rẹ̀ campaign kí bàbá kan tó máa jáde.
Ṣé ń gbọ́?
Ọmọ Tinubu jáde campaign last week. Ọmọ Tinubu.
Ó jáde last week.
Yes, ọmọ Tinubu ó jáde campaign.
Ti sójà, ti sójà ni o.
Ebe ọlọmọ Tinubu ò jáde campaign.
Ẹ ní sùúrù.
Ó tún jáde nínú ìwé ìròyìn Nàìjíríà pé nígbà tó ti ṣe campaign Nàìjíríà, àwọn ọmọ tó ń gbígbà rẹ̀ wọn, àwọn ọmọ wọn ò jáde fún campaign, ṣùgbọ́n ọmọ Tinubu ń jáde, ó campaign fún bàbá rẹ̀, wọ́n tún ló jáde pẹ̀lú sójà. Àwa Yorùbá, níbo la fẹ́ gbọ́ tẹ̀ wá sí? Ọ̀tẹ̀ tí ò pé wa.
Ọ̀tẹ̀ kọ̀kọ̀kọ́, ẹ fẹ́ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ jìnnà sí yín.
Kí ni structure yìí? Ẹ̀ ní structure kankan. Ẹ jókòó Togo, ẹ jókòó lẹ́yìn odi, ẹ ní no going back.
Ẹ ní structure.
Togo náà lẹ́tì máa ṣe no going back títí no going back tí ó máa bá yín bẹ̀. Àwọn Biafra, àwọn jáfẹ́ tọ́lu wọn, wọ́n fọ ọmọ tiwọn kalẹ̀, àwọn tẹ̀lé ọmọ tiwọn. Ẹ ṣí wà gbogbo no going back tẹ́ ṣe láyé Ọ̀ṣun State, gọ́vnà wọlé. Láyé Èkìtì State, gọ́vnà wọlé. Ó ti ṣó pé ẹ ní structure kankan.
Ẹ pariwo pé àwọn Ìgbò kìíní kan, ẹ̀yin náà lẹ pariwo wọ́n Nàìjíríà o. Kí ni assurance pé tẹ Peter Obi ò ní ṣe nǹkan kan tí kì bá ṣọ̀tẹ̀? Ọ̀tẹ̀ ọ̀tẹ̀ yẹn náà ló ń jẹ́ kẹ́ máa bẹnu àtẹ́ lu ẹni tó ń dupò níbò míì lọ́ndà pátì míì, lẹ́ ń bẹnu àtẹ́ lu pé kò ní kankan tó máa ṣe. Ọmọ tí ó ṣọ̀ fún yín kó bá ṣe nǹkan tàdé mọ̀ pé kò lè ṣe nǹkan Ìta mọ̀ ni, kò ní kankan tó fẹ́ ṣe.
Tó bá jẹ́ pé nǹkan tẹ́yìn Odùduwà fẹ́ Ọlọ́tẹ̀ ni, torí pé àtìgbà tí Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀ làwọn àwọn ẹlẹ́yà kejì, àwọn Ìgbò táwọn bú Bọ́lá Ahmed Tinubu, èpè náà ń ṣẹ́ lójoojúmọ́ fún Yorùbá. Ìran Ìgbò, èpè náà ń ṣẹ́ fún Bọ́lá Ahmed Tinubu torí pé ó gbé gbà rẹ̀.
Ẹni bá wúwo èpè agbépè, ẹni bá wúwo èpè agbépè.
Ẹni lè mú Bọ́lá Torí pé ẹ̀tọ́ lọ yàn ni, ẹ̀tọ́ lọ ń kẹ́ ni, aṣíwájú ni.
Mo ti gbọ́ yín.
Àgbàdo Bọ́lá rẹ̀ ti kúrò ní ipò gómìnà, orúkọ rẹ̀ ò parẹ́ rí, ojoojúmọ́ lórúkọ ẹ̀ jáde.
Kò sẹ́ni tó mú rẹ̀ dáadáa ní tẹ́lẹ̀ tó fẹ́ parẹ́.
Bẹ́ẹ̀ ṣe bẹnu àtẹ́lù tó, Ọlọ́run gbéga, Ọlọ́run gbé gbogbo ẹ̀ tẹ́ bẹnu àtẹ́lù.
Gbogbo ń tẹ́ ń bó máa tó, àṣírí ẹ̀ máa tó.
Lágbára Ọlọ́run, February come next year yóò gbégbá orí ẹ̀ tí ó bá tẹ́ lọ́rùn kó forílẹ̀-èdè Nàìjíríà lẹ̀.
Kò sí wàhálà.
Àwọn orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Ẹ̀yin ẹ̀ tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Ẹ̀yin náà going back yín, ẹ lọ kó gba náà going back yín.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, coming December, àgbàsíà Yorùbá Nation.
Ẹ̀yin ayé bọ̀bọ̀, Ṣé ẹni wà disappointed tẹ́ bá gbọ́ pé àwọn Yorùbá Nation gba orílẹ̀-èdè ní December?
Àti ẹ̀ tí wọ́n December. Ṣé ní Togo?
Ní Nàìjíríà.
Ṣé ní Togo táwọn agitator wọn jókòó sí? Ẹ má jẹ́ ká tẹ́ra wa mọ́.
Báwo ló ṣe máa rí lára yín tẹ́ wá ṣe pé up NEPA, Yorùbá Nation now?
Kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tí ma sọ pé báwo ló ṣe lè la bẹ́ẹ̀ pé mo ti bẹ̀ kí wọ́n máa, kò sí nǹkan kan tó ń jẹ́ bí olóòtú. Wọ́n kàn ń tan Yorùbá ni. Ẹ má worry, no going back. Ẹ má worry, no going back. Bá ṣe bí gbọ́ àwọn kọ́là tó ń pè wọlé, àwọn kan sọ pé àwọn kan ti gbànú ẹ̀mí, ó ti sọ pé a máa gbànú nínú ara tó máa gbà nígbà tó bá declare bàbá Bọ́lá Ahmed Tinubu ni no going back. Kí wọ́n kàn ń ta aráàlú ni. Ẹ jókòó lẹ́yìn odi, ẹ pé no going back. Ẹ wọ́n lùlù wa kẹkẹ kẹwàá jàjà no going back. Ẹ wà mọ̀ tí àwọn ọ̀dọ́ síwájú, ẹ mọ̀ tí wọ́n síwájú ká máa ná flag kiri.
Ṣé àwọn arúgbó lẹ́yìn tí sí campaign? Àwọn ọ̀dọ́ náà kọ́ lẹ́yìn àbọ̀lé lọ́wọ́.
Àwọn agitator yìí, àwọn tẹ jẹ́
Àwọn àwọn ọ̀dọ́ náà kọ́ lẹ́yìn àbọ̀lé lọ́wọ́, lẹ́ǹkan ké lọ́wọ́, lẹ́ǹkó gbogbo ẹ̀ lé lọ́wọ́ ni.
Ká má sọ̀rọ̀ social media mọ́, jáde wá.
Àwọn tẹ́yìn lò, àwọn tẹ́yìn lò fún campaign, ṣé ọ̀dọ́ kọ́ ni?
Biafra leader. Biafra leader, òun jáde wá. Biafra leader
Torí ẹ̀ sọ̀rọ̀ pé wọ́n ń lo ọ̀dọ́.
Ẹ̀yin náà jáde, ẹ má máa tan àwọn Yorùbá mọ́.
Kò sẹ́ni tó ń tọ́ anybody. Ẹ̀yin ni kẹ́ má tọ̀ wá mọ́.
DJ Babs.
Àwa ti gbọ́n, àfẹ́ wọ́n Nàìjíríà mọ́.
DJ Babs.
Ẹ jẹ́ ká máa lọ, ó ti sú wa.
DJ Babs.
Kò sẹ́ni tó mú yín lọ́rùn dúró.
Àwọn ẹ̀ka tí a náà ń jà fún Yorùbá Nation tẹ́lẹ̀ tí wọ́n wà ní England àti káàkiri diaspora, ìyẹn àwọn Yorùbá World Congress, tí bẹ́ẹ̀ gbọ́ pa wọn nígbà tán dorí kodò, tán rò sọ́tún rò sósì, wọ́n náà rò pé ká support Tinubu. Sí support táwọn support yẹn, tí àwọn igun tọ̀dọ̀ yín ò dẹ̀ tí ì ju pálẹ̀ náà, ojú ò lè fi wo tiwọn yẹn?
Ṣe rí àárín yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá Bánjí Akíntóyè wọ́n ti rectify àárín yẹn. Wọ́n jẹ́ kẹ́ mọ̀ pé àwọn yẹn òṣèlú ni wọ́n, wọ́n ò jà fún Yorùbá Nation. Òṣèlú ló fẹ́ tẹ̀lé.
Àwọn náà tí wọ́n ń jà fún Yorùbá Nation tẹ́lẹ̀.
Àwọn wọ́n wà bẹ́tẹ̀ Ẹ́ n tó ṣẹlẹ̀ ni pé tẹ́ bá tẹ nígbà tó dálẹ̀, ẹ rí pé bàbá Bánjí wọ́n wà pẹ̀lú wọn. Wọ́n wà pẹ̀lú wọn bọ́ ìgbà tó rí pé àwọn eléyìí wọn ò ní destination ló jẹ́ kí bàbá kúrò láàrin wọn, kó lọ dá èyí tó jẹ́ pé àwọn mọ̀ pé ẹnu wọn máa ká, because wọ́n ti rí pé election ni àwọn yẹn wà after. Election may looking at the agenda and everything tó wá lọ́jọ́ náà, election ló wà after. Wọ́n dẹ̀ ti get election yẹn, wọ́n dẹ̀ àwọn náà wọ́n ti succumb.
Àwọn ní pé lọ́dọ̀ tàwọn, wọ́n ní táwọn wò ni pé Yorùbá Nation now now now, wọ́n náà rí pé kò lè jẹ.
Kò sí yóò ṣe rí gbogbo nǹkan táwọn náà tó máa sọ nìyẹn. Sọ máa sọ pé ẹ sọ máa jáde kọ́ sóòótọ́ ọ̀rọ̀ ni? Wọ́n ò ní sóòótọ́ ọ̀rọ̀, wọ́n ò ní sóòótọ́ ọ̀rọ̀ pé nǹkan táwọn ṣe gbélẹ̀ ni. Wọ́n fẹ́ gbowó lọ́wọ́ òṣèlú ni, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ òṣèlú ni. Lágbára Ọlọ́run, bógo dẹ̀ ṣe ń jẹ́ tọ́lọ́run, Ọlọ́run á gbà fún Yorùbá Nation.
Kódà ìwé táwọn àti àwọn representative Tinubu jọ sign, ẹ jẹ́ mọ̀ kọ́ ẹ wò, ọmọdé studio wa.
Gbogbo ẹ̀ pátápátá mo ti kà.
Ẹ ti rí.
Gbogbo ẹ̀ pátápátá la ti kà. Ṣẹ́rí gbogbo eléyìí kò já wa.
Wọ́n lọ kàrò ni pé
Àwa o, àwa tá a sì ń dúró tó jẹ́ pé tọkàntọkàn la fi ń dúró lórí Yorùbá Nation. A dúró.
Tẹ̀mítẹ̀mí, wọ́n ti gba tẹ̀mítẹ̀mí.
Wọ́n ní tó ń ṣe àwọn ni pé wọ́n nígbà tó ń pé bàbá pa Ayọ̀ Adébánjọ pé wọ́n tẹ̀lé Peter Obi, wọ́n ní lójú àwọn bá là pé wá o, báwọn bá tiẹ̀ já létà Báwọn bá já létà, àwọn gbọ́dọ̀ ní pé wọ́n tẹ̀lé Tinubu.
Wọ́n díjú tẹ́lẹ̀.
Òtá wá rí pé igun tọ̀dọ̀ tí igun iṣẹ́ Ìlànà Ọmọ Oòduà.
Ìlànà Ọmọ Oòduà.
A rí pé orí ọwọ́ point tẹ wà náà lẹ́sìn wà.
Ibẹ̀ náà la ṣe wà, ìyá à ń lọ níṣẹ́.
Àmọ́ yóò gba àwọn èèyàn gan tẹ̀ bá gbà fún December o.
Ẹ má worry bàbá, ẹ má wọ, Prof ti sọ̀rọ̀.
Yóò dùn àwọn èèyàn gan.
Prof ti sọ̀rọ̀.
Bàbá Bánjí Akíntóyè náà sọ̀rọ̀, wọn ní gbígbà náà ní bọ́lọ́kẹ́ a jẹ́ pé December dé tán báyìí, ayé gbẹ̀ngbẹ̀.
Togo náà ti máa sọ̀rọ̀.
Mo ti gbọ́ yín.
Ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ẹ fáwọn Yorùbá Nation ní ìmọ̀ràn.
Èmi ò ní mọ̀ràn kankan tí mo fẹ́ fún, torí pé tẹ́ ẹ bá bá wọn sòótọ́ ọ̀rọ̀, wọ́n sọ pé ẹ̀ ń tàn wọ́n ni. Àwọn Yorùbá Nation wọn fóòtọ́ ọ̀rọ̀, wọn fóòtọ́ ọ̀rọ̀ gbọ́.
DJ Babs.
Bàbá.
Kí ni ìmọ̀ràn tẹ́ ní fáwọn ẹgbẹ́ kìíní wa?
Ṣe rí, kò síbi kankan tó ń gbé kankan lọ. N tó ṣẹlẹ̀ ni pé kọ́ pawọ́pọ̀ pẹ̀lú Ìlànà Ọmọ Oòduà, kó jẹ́ ká gba Yorùbá Nation.
Ìlànà tí ẹ̀ ní sọ́jọ́ ẹ̀ ní plan fúnra yín, ẹ̀ wá lẹ nílànà.
Àwọn ṣẹ́rí
Ìròyìn tẹ́ ẹ̀ kà jáde tí bàbá Bọ́lá Ahmed Tinubu ti sọ ẹ, ó ní ìmọ̀ràn tó tọ́ tó yẹ fáwọn Oòduà Nation.
Lọ́dọ̀ tí yín.
Wọ́n ẹgbẹ́ òótọ́ ọ̀rọ̀.
Lọ́dọ̀ tí yín, lọ́dọ̀ tí yín.
Bàbá wí tán, àwọn náà mọ̀ bú àwọn ọba pé àwọn ọba ń dọwọ́ rú, àwọn ọba ń gbowó, wọn lóòótọ́ ọ̀rọ̀ gbọ́.
Àwọn Oòduà Nation wọ́n wà ní structure, wà ní plan.
Ẹ̀yìn kọ́ tètè join ní wáǹsì kọjá ká jàjà yẹn.
Ìmọ̀ràn tẹ́ ẹ ní nìyẹn.
Kọjọ́ ní Yorùbá Nation once and for all. Kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ lose election.
Yorùbá Nation tí
Kọ́ má ṣẹ̀ṣẹ̀ lose election kan tó sọ pé àwọn bọ̀ wá bá Yorùbá Nation at the end of the day.
Yorùbá ṣẹ̀ṣẹ̀ lórí social media.
Yoo, mo ti gbọ́ yín. Kọ́ tètè join wá sí, kọjá ká gbà tá a fẹ́ gbà, kọ́ wá jẹ president lórí ilẹ̀ Yorùbá, ká gbà fún wọn.
Ẹgbẹ́ wọn ní tẹ́ bá join, wọ́n ní kí Tinubu kú wá jẹ president yìí o.
Join kínní? Ẹ̀sìn gègé padà sẹ́yìn olóòtú, join kínní? Àwọn ọ̀gá wọn gán mọ̀ pé àwọn ò lè rí kankan gbà. Àwọn kan sọ pé ẹja ìka mọ̀ sọ pé
Kò sí wàhálà, kò sí wàhálà, ojú yín ni ó ṣe.
Ẹ̀yin èèyàn, a jẹ́ pé ṣé ẹ mọ̀ pé tí igun kìíní bá ń lérí tí kejì ń lérí, ìtẹ̀mí mọ̀ ní pé ńgbà tí ó wà fi di December 31st, lásìkò gbàtà wọ́n fẹ́ kí Happy New Year, ẹnìkan mọ̀ rẹ́rìn, ẹnìkan mọ̀ banújẹ́.
Àwọn tí ẹ lè rí àwọn fi yín wọn pé kò sí tó jọ bẹ́ẹ̀ ni.
Nínú bóyá Yorùbá Nation ní wọ́n sọ pé sọ́tàn òbí àti gbà àti ẹ bá dẹ̀ wá gbà yẹn, kí ni yóò máa ṣẹlẹ̀? Ṣé yẹn máa ní pé kí election má wà yé ńlẹ̀ Yorùbá mọ́ ṣá?
Tá bá ti gbà, kán lé Lagos State governor kó lórí ìtẹ́, kán lé Ọ̀yọ́ State governor, kán lọ lé àwọn Yorùbá governors, kán lọ lé wọn kó mẹ́pà, àwọn ti gba Yorùbá Nation. Ẹgbẹ́ ara máa rí pé wọ́n ipò ní structure.
Mọ̀ pé báyìí December 31st, ẹnìkan mọ̀ banújẹ́, ẹnìkan mọ̀ rẹ́rìn. Bóyá Yorùbá Nation ní ọmọ rẹ́rìn pé àdúgbò àti gbà tí àwọn ẹgbẹ́ kìíní wọ́n mọ̀ sọ pé àwọn kìíní mọ̀ ti gbà, kí la fẹ́ ṣe? Àbáwọn ẹgbẹ́ kìíní wà ní ọmọ sọ pé ọ̀tán ẹ̀yin nù ọlọ́ọ̀nù ebe ilẹ̀ fẹ́ gbà ní. Anyway, ẹ̀yin èèyàn tá a gbọ́ ta ni ká mú wá fún yín lábala yẹn nìyẹn o, lórí ọ̀rọ̀ tí Tinubu sọ nígbà tó lọ sí ẹ̀bùn yìí wípé àwọn sì máa bá gbogbo àwọn ajìjàgbara tó ń bínú sọ̀rọ̀ láti pẹ̀tù sí wọn nú. So ìta mú wá fún yín lásìkò yìí nìyẹn o. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹja mọ̀ lọ́lẹ̀.
Ah. Ẹ rí pé mo ti ń rẹ́rìn.
Mo rí pé ẹrẹ́ ní ìbò.
Mo ti ń rẹ́rìn February sílẹ̀.
Ẹ fi Chinese rẹ́rìn.
Ẹ̀rín February ni. Ká tó mọ lọlé, èmi ó sọ pé kò yé wọn, yóò yé wọn lọ́la, kọ́lọ́mọ̀jù pé kó tó yá àwọn Oòduà Nation. Kó tó di ìgbà tátùjọ máa pàdé, orúkọ tèmi fìgbà kẹ́yìn padà lágbọ́rọ̀ Ọlọ́run. A ò ní dé bá ikún o, a ò ní dé bó ṣe gbogbo àtàwọn alẹ́ náà, ilé òní gbóná mọ́ wa kó dìgbà tájọ máa pàdé. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú ṣògbọ́n yẹn mọ̀ sí ayé bọ̀bọ̀.
Ayé kan global kan.
Ayé gbẹ̀ngbẹ̀.
Tó DJ Babs J.
Ẹ bí gbogbo yín ti ṣe mọ̀, Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ àwa la máa wá, ẹ̀yin náà la máa dé bá lágbára Elédùmarè. Ó tún di nígbà tẹ́ bá tún rí wa lórí ìkànnì náà ni.
Wọ́n tiẹ̀ ní pẹ́ rí.
Bẹ́ẹ̀ ni, a ní ká máa fi lè ṣe lọ náà ni, àmọ́ for now náà ni.
Tó ẹ̀yin yẹn wá, ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín o. A tún pàdé. Quadri Hamzat òun ló kọ́ mi, ẹ ṣé gan ni.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.